Gbogbo ẹ̀yin ọmọ Oòduà ní tilé lóko, gẹ́gẹ́ bí àdéhùn tí a ṣe fúnra wa wípé tí a bá ti béèrè fún ìyọ̀ǹda lọ́wọ́ àwọn tí wọ́n fún wa ní àǹfààní láti pé kí a máa gba Bitcoin lọ́fẹ̀ẹ́, a ó jẹ́ kí ẹ̀yàn á jẹ́ kí ẹ mọ̀. Wọ́n ti fún wa ní àǹfààní pé kí a fún gbogbo ọmọ Oòduà pátápátá tí ó bá ń sọ èdè Oòduà ní àǹfààní yìí ní ọ̀fẹ́. Bẹ́ẹ̀ wọ́n tún jẹ́ kó yé wa wípé ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tún ṣì ń bọ̀ léléyìí tí ó tún ju eléyìí lọ. Kí Ọlọ́run kó dákun kó dábọ̀, kí ó bá wa kẹ́ ẹ bọ́dà wa yẹn náà tí wọ́n fi àǹfààní tí wọ́n fi sílẹ̀, ohun tí àwọn náà tí wọ́n fi ń ṣe ọ̀rọ̀ ìjẹni, wọ́n sì yọ̀ǹda fún gbogbo ọmọ Oòduà ní tilé toko. Kí Elédùmarè kó dákun kó dọ̀ kó bá wa san ẹ̀san tí tó dáa fún wọn. Báyìí, kí a tó bẹ̀rẹ̀, ohun tí a kọ́kọ́ ṣe kí ètò náà kó lè rọrùn fún wa òun ni pé a kọ́kọ́ lọ unlock Ace wa ní orí Chrome, that is Chrome browser eléyìí tí a ń lò. Báyìí ni a ó ṣe unlock Ace wa lórí browser. Ẹ bá mi ká lọ. A click ní orí Chrome browser wa. Tí a bá ti click ẹ̀, tí ó bá ti load, a ó rí àmì mẹ́ta kan lókè tí wọ́n kọ dot mẹ́ta. A ó click lórí dot náà, then a gbé wa wá sí orí pop-up menu tí ó jáde. A máa click ní orí setting. Tí a bá ti click ní orí setting, a máa scroll lọ sí òkè, a máa scroll lọ sókè, a rí ibi tí wọ́n kọ site settings. A click ní orí site setting, then a tún scroll lọ sí òkè, then a wá click lórí Ace allow. Ẹ rí i pé èmi ti allow Ace mi, so tí n bá disallow ẹ̀, ẹ rí i pé ó ti block bẹ́yẹn. Tí n bá allow ẹ̀, ó ti ṣiṣẹ́. Àwọn nǹkan àkọ́kọ́ tí àkọ́kọ́ máa ṣe lélẹ̀ tí mo pè ní ìpele àkọ́kọ́ láti bọ́ sí orí ètò láti máa gba Bitcoin ní under CoinPort. Ọlọ́run á ràn wá lọ́wọ́, Ọlọ́run á fún wa ní agbára láti lè ṣe. Ilẹ̀ Oòduà ò ní dàrú, bẹ́ẹ̀ orílẹ̀-èdè Oòduà yóò wá sí ìmúṣẹ. Ẹ ṣé gan-an ni o.